ALF Yorùbá TV.
À ń bọ̀ láti ṣàlàyé ẹ̀kúnrẹ́rẹ́ tí ń ṣẹlẹ̀ nínú fídíò àti ibi tó ti ń ṣẹlẹ̀, tá lọ̀rọ̀ náà kàn gangan. Ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé rẹ̀, àmọ́ ṣáájú àsìkò náà, ẹ jẹ́ n ṣe bẹ́ẹ̀ wo kókó tí ń bẹ nínú ìròyìn fún ti àkókò yìí. Olúwo kò mọ ohun tó ń sọ nípa pé Ilé-Ifẹ̀ kì í ṣe orírun Yorùbá o. Ààfin Ọọ̀ni tí Ilé-Ifẹ̀ ló fèsì padà fún Tẹ̀lú àkọ́kọ́. Ìkọlù tuntun mìíràn ní ìpínlẹ̀ Plateau pẹ̀lú báwọn agbébọn ti ṣe bẹ́ẹ̀ jí baálẹ̀ inú ìlú gbé wọ inú igbó lọ báyìí lẹ́yìn tí wọ́n jí ọmọlẹ́gbìmọ̀ asòfin kan gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Taraba, àwọn agbébọn tún ṣe ikú pa ọlọ́pàá kan tó wà ní checkpoint Tẹ́lá ní ìpínlẹ̀ ọ̀hún. Yorùbá ní ẹni dẹ́rù òní eérú ń tọ̀ ọ́, ẹni tó sì fín tábà símú òun ló para rẹ̀ lẹ́kùn. Gómìnà ìpínlẹ̀ Enugu lẹ́rí nínú àgbàrá òjò látàrí ọ̀nà ìpínlẹ̀ ọ̀hún èyí tí kò bójúmu tó. Gbangba ti dẹkùn báyìí, kedere sì ti ṣe bẹ́ẹ̀, ó ti bẹ́ẹ̀ wò. Àṣírí àwọn sọ́jà mẹ́rin kan tí wọ́n ń ta ìbọn fáwọn agbésùmọ̀mí òun ló ti tú báyìí, wọ́n sì ti sọ wọ́n sẹ́wọ̀n gbére ní ilẹ̀ Haúsá lọ́hùn-ún. Ẹ jẹ́ jáwọ́ lápọ̀n tí kò yọ̀ kẹ́ lọ rèé dá omi lákaná. Sáà ètò ìjọba kan ṣoṣo ló wà fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹgbẹ́ òṣèlú ADC ló fèsì ọ̀rọ̀ fún iléeṣẹ́ ààrẹ. Àkúbójú ọjọ́ ṣe rí níbi yòówù kẹtì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn náà wá. Bó ṣe ń lọ náà là ń bá a dọ́gba lórí ìkànnì yìí lájà ọ̀balẹ̀ lọ́tún lọ́tún. Ó kọ́ mi ò yí padà, àyànfẹ́ Elédùmarè ọ̀nà lèmi jẹ́. Mo ní tẹ́ bá nífẹ̀ẹ́ láti má jẹ́ káwọn ìròyìn wa kó máa gbẹ̀yìn yín kọjá, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp pẹ̀lú nọ́mbà tó wà lójú móhùnmáwòrán yìí, a sì máa ṣe bẹ́ẹ̀ dà yín pọ̀ mọ́ inú ìkànnì náà láti mọ ríròyìn wa wò lájà ọ̀balẹ̀. Ẹ̀já mọ́ pẹ́kúnrẹ́rẹ́ inú ìròyìn náà báyìí. Olúwo kò mọ ohun tó ń sọ nípa Ilé-Ifẹ̀ tí tó ṣe ní àlàyé pé kì í ṣe orírun Yorùbá. Ààfin Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ ló fèsì ọ̀rọ̀ padà fún Tẹ̀lú tàkọ́kọ́ Olúwo tìlú Ìwó. Gẹ́gẹ́ bí fídíò kan tó jáde lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 23 inú oṣù kẹsàn-án ọdún tá a wọ̀ yìí, níbi tí Olúwo tìlú Ìwó, eyín Ọba Abdulrasheed Àkànbí Tẹ̀lú àkọ́kọ́, tó ti ń ṣe àlàyé lásìkò tó ń ṣe ìfinijoyè kan nílùú Ìwó. Ibẹ̀ ló ti sọ dímọ̀ wípé gẹ́gẹ́ bí ìtàn tí ìlú Ìwó mọ̀ dáadáa, tó jẹ́ pé inú ìlú Ìwó yìí òlẹ́ ti rí òríjínà tí ń ṣe ìtàn òótọ́ àti òdodo nínú ìtàn ilẹ̀ Yorùbá tẹ́ẹ̀tì rí wò. Oníjẹ́ máa ṣàlàyé fún yín, Ilé Ifẹ̀ kì í ṣe orírun fún ìran Yorùbá ó, nítorí pé àwọn kan ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n jẹ́ Ìgbò ṣáájú kí àwọn Yorùbá kan tó dé sí Ilé Ifẹ̀ náà. Ó ní ẹja ti bilẹ̀bẹ̀ káfí kí ẹ̀sọ́ ògùn. Ó ní tí àwọn bá fẹ́ máa sọ̀rọ̀ ní Ilé Ifẹ̀, wọn á sọ di mímọ̀ wípé Elédùmarè ó ní táwa sì ń pè ní Olódùmarè. Ó ní nígbà míì wọ́n máa ń pè Ọlọ́fin. Ó ní kí ni ìtumọ̀ Ọlọ́fin? Aláàfin oníjẹ́bẹ̀ ní ilẹ̀ Yorùbá gidi. Ó ní fún ìdí èyí, ẹ má sọ pé Ilé Ifẹ̀ ó ní orírun Yorùbá mọ́ o, torí pé Ifẹ̀ kò ní àwọn àmúyẹ tá a lè fi sọ wípé àwọn gangan ó ní orísun fún ọmọ káàárọ̀ òjíire. Lẹ́yìn tí fídíò yìí jáde tán, ètò àpàdà ṣe àfihàn rẹ̀ fún wa. Ibẹ̀ náà tó wá jẹ́ agbẹnusọ fún Ọọ̀ni ti ìlú Ilé Ifẹ̀, èyí Moses Ọláfárè, ló wá fèsì padà wípé ẹni tó bá jẹ́ olórí pípé ènìyàn tó sì mọ nǹkan tó ń ṣe kò ní máa fèsì padà sórí ọ̀rọ̀ tí Olúwo sọ nípa pé kì í ṣe Ilé Ifẹ̀ ó ní orírun ìran Yorùbá. Fídíò rẹ̀ ńkọ́, ọlọ́wọ́dàn wa ẹgbẹ́ wa débẹ̀.
Àwọn ò ní lo Aláàfin nítorí sẹ́rí ní Ifẹ̀. Ifẹ̀ jẹ́ ìlú tó jẹ́ pé kìí ṣe orísun Yorùbá. Orísun àwọn tó wà ńbẹ̀, Ìgbò ni wọ́n. Wọ́n è sọ èdè tíá, èdè wọn yàtọ̀. Olódùmarè làwọn máa ń pè, Elédùmarè làwọn máa ń pè. Àwọn ọmọ tí ń jẹ́ Elédùmarè ní èdè Yorùbá, àbí sẹ́yìn máa tí ń jẹ́ Elédùmarè? Ṣètùmọ̀ ẹ̀ wà ní Yorùbá? Olódù làwọn mọ̀. Àwọn ọmọ tí ń jẹ́ ulé, ilé làwọn mọ̀. Àwọn ní àmọ́ tí ń jọ́ lọ́fin, kò sí tí ń jọ́ lọ́fin nítumọ̀ Yorùbá mọ́. Tẹ́ ẹ bá bi wọ́n léèrè, wọ́n sọ fún pé ẹni tó ní ààfin ní Ọlọ́fin.
Ẹ tún káàbọ̀ padà. Ó kọ yọyọ, ìkọlù tuntun mìíràn ló tún ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau báyìí pẹ̀lú báwọn agbébọn ti ṣe jí baálẹ̀ inú ìlú gbé wọ igbó lọ. Lẹ́yìn tí ìròyìn jáde wípé wọ́n jí ọmọlé ìgbìmọ̀ asòfin kan tí ilé rẹ̀ ń bẹ ní Dengi ní ìjọba ìbílẹ̀ Kanamọ tí í ṣe ìpínlẹ̀ Benue, ní í ṣe ni wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ jí baálẹ̀ inú ìlú tí ó jẹ́ ti ìlú tí wọ́n pè ní Dengi yìí ní ìjọba ìbílẹ̀ Kanam tí í ṣe ìpínlẹ̀ Plateau. Ẹnu mi àgò ibẹ̀ ni wọ́n ti ṣe náà lẹ́ pé ẹni tó jẹ́ baálẹ̀ olórí inú ìlú náà, Suberu Usman Garuba, ó ní wọ́n palẹ̀ rẹ̀ mọ́ lóru gànjọ́ lẹ́yìn tí wọ́n ṣe ìkọlù sí ilé ẹni tó jẹ́ ọmọlẹ́gbìmọ̀ asòfin tá a ti múròyìn rẹ̀ wá ṣáájú àkókò ìtẹ́lẹ̀. Níṣẹ́ ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Plateau náà ti wá ní àwọn ti kóra àwọn sínú igbó báyìí láti ṣàwárí àwọn èèyàn méjèèjì, ìyún baálẹ̀ inú ìlú àti ọmọlẹ́gbìmọ̀ asòfin èyí tí àwọn agbébọn ọ̀hún tí wọ́n ti jí gbé wọgbó lọ báyìí. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Taraba, àwọn agbébọn náà tún ṣe ìkọlù sí ọlọ́pàá kan ní checkpoint tá ń pè ní Tẹ́lá ní ìpínlẹ̀ ọ̀hún, wọ́n sì ṣekú pa á. Ọlọ́pàá tó pe orúkọ rẹ̀ ní Sulaiman Dala tó jẹ́ ọlọ́pàá 40 Police Mobile Force ní Jalingo tí ń ṣe olúlu ìpínlẹ̀ Taraba, ó ní wọ́n ṣekú pa ní checkpoint tá pè ní Tẹ́lá ní ìjọba ìbílẹ̀ Gàfó tí ń ṣe ìpínlẹ̀ Taraba ọ̀hún. Gẹ́gẹ́ bó ṣe ṣe náà rẹ̀ pé àwọn agbébọn tí wọn kò mọ ìdánimọ̀ wọn, ó ní wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle tó sì ṣe ikú pa ọlọ́pàá náà. Lẹ́yìn tó ṣekú pa tán náà tún jí ìbọn ìléwọ́ rẹ̀ tí wọ́n jí gbé wọ inú gbọ́sà lọ ṣáájú kí àwọn agbófinró akẹgbẹ́ rẹ̀ kan tó débi tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Níṣẹ́ náà àwọn ènìyàn náà wọ́n ti bá iṣẹ́ wọn sọ̀rọ̀ tó sì ti sá wọ inú igbó lọ. Wọ́n gbé òkú ọlọ́pàá ọ̀hún lọ sí ilé ìwòsàn bóyá ẹ̀mí lè padà bọ̀ sí ara rẹ̀, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú wọn lásán, orí asán báyìí òun náà ló sì ṣe bẹ́ẹ̀ tó já sí. Wàyí o, wọ́n náà wọ́n ti ń tọpinpin, àwọn sì ti ń dọdẹ, bẹ́ẹ̀ làwọn ti fi mú fílẹ̀ láti máa wọ ènìyàn tí wọ́n wúru ìwà bẹ́ẹ̀. Yorùbá ní ẹni tó de eru òun ni eru ń tọ̀, bẹ́ẹ̀ ẹni fín tábà símú olóṣè bẹ́ẹ̀ pa ara rẹ̀ lẹ́kún o. Gómìnà ìpínlẹ̀ Enugu lẹ́rí nínú àgbàrá òjò látàrí ọ̀nà ìpínlẹ̀ wọn èyí tí kò bójúmu tó. Gómìnà ti ìpínlẹ̀ Enugu Peter Mbah ó ní ẹ̀rí àwọn ọkọ̀ bọ̀bìnì tí wọ́n jọ kọ́wọ́rìn lásìkò tó ń darí bọ̀ láti bí ètò ìsìnkú bíṣọ̀bù tó pè ní Bishop Okobo ní Nsukka, agbègbè tó pè ní Ngwu Oyè ní ìpínlẹ̀ ọ̀hún. Òun náà lẹ́rí látàrí òjò àrọ̀rọ̀dá èyí tó rọ̀ tó ti gba gbogbo ojú ọ̀nà, èyí ló wá fà á táwọn olùgbé agbègbè náà tí wọ́n jẹ́ ti Nsukka yìí tí wọ́n ti ń ṣe ní àlàyé pé ó ti pẹ́ táwọn ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Enugu Peter Mbah láti wá ojútùú sí ojú òpópónà náà torí ń kó ìnira báwọn olùgbé agbègbè ọ̀hún, pàtàkì jùlọ lásìkò òjò àrọ̀rọ̀dá èyí tó ń rọ̀ lọ́wọ́ tá a wọ̀ yìí. Nínú àwọn wá dùn wípé gómìnà gangan fúnra lára rẹ̀ òun náà ṣe bẹ́ẹ̀ sálábàápàdé, ó sì jì sínú ọ̀fìn irú ohun tí àwọn ń fojú kò ní agbègbè Nsukka yìí. Fún ìdí èyí, wọ́n ní àwọn arawọ́ ẹ̀bẹ̀ o sí gómìnà náà wípé kó má wo ìṣesí àwọn ènìyàn wọn tí wọn kò dìbò fún un lásìkò ètò ìdìbò sí ipò gómìnà ọ̀hún. Ó ní ṣùgbọ́n kò wò pé àwọn kan wà láàrin àwọn ìlú ọ̀hún tí wọ́n dìbò fún un àti pé kò tiẹ̀ gbọ́dọ̀ ránrò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Enugu látàrí pé àwọn kan ò dìbò fún un, kó wá ṣe bẹ́ẹ̀ kọ́ tí ọ̀gbọ̀nyìn sí ariwo àbí ìpè táwọn ènìyàn náà tí wọ́n ń pè é sí i. Adébítàwí ọ̀rọ̀ ti bùṣe báyìí, gbangba ló dẹkùn tí kedere sì ṣe bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ wò. Àṣírí àwọn sọ́jà mẹ́rin tán ta ìbọn fáwọn agbésùmọ̀mí olótú síta gbangba, wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ sọ wọ́n sẹ́wọ̀n gbére o. Ilé-ẹjọ́ aládàáyanrí kan tó jẹ́ ti ọmọ ogun ilẹ̀ yìí, èyí tí wọ́n ní adájọ́ àgbà ní ọ̀gágun Muhammadu Abdullahi ti ilé-ẹjọ́ ọ̀hún, ó ní ó ṣe bẹ́ẹ̀ dájọ́ ẹ̀wọ̀n gbére fún àwọn ọmọ ogun ilẹ̀ yìí mẹ́ta kan lórí ẹ̀sùn pé wọ́n ṣe bẹ́ẹ̀ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí ní kọ̀rọ̀kọ́ndọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí wọ́n ń ta ìbọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n ń tà á fún àwọn ènìyàn náà. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àrẹ pé àwọn sọ́jà mẹ́ta kan náà dẹ́wọ̀n gbére fún nígbà tí èèyàn kan nú wọn tó gba ẹ̀wọ̀n ọdún 15. Àwọn tó gba ẹ̀wọ̀n gbére lórúkọ wọn jẹ́ Ráfẹ́lì Ameh Ejiga Musa àti Patrick Ocheje, nígbà tí Omitoye Rufus tó ń gba ẹ̀wọ̀n ọdún 15 gbáko. Ǹjẹ́ kí ni àlàyé tí wọ́n ṣe? Wọ́n ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí tó gba ẹ̀wọ̀n gbére, ó ní wọ́n ti jí ogunlọ́gọ̀ ìbọn tí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí, kódà wọ́n tún jí ti àwọn akẹgbẹ́ wọn pàápàá jùlọ tí wọ́n sì máa ń kó sínú àpò ẹ̀wà láti fi ránṣẹ́ sí àwọn agbésùmọ̀mí tó bá ti tẹ́wọ́ sí wọn ní ìpínlẹ̀ Enugu àti ìpínlẹ̀ Ebonyi tó fi mọ́ àwọn ìpínlẹ̀ míì. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún nana ti gùn lé láti ọdún 2022 títí di ọdún 2024 tí àṣírí wọn tó fi tú ṣáájú kí wọ́n tó padà wá yẹ ọ̀rọ̀ wọn wò fínífíní dáadáa náà bá ṣe bẹ́ẹ̀ dá ẹ̀wọ̀n gbére fún àwọn ènìyàn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún. Nígbà tó sì ní arákùnrin tó pe orúkọ tiẹ̀ ní Omitoye Rufus, ó ní ẹ̀sùn tiẹ̀ ló mọ ní sẹ́pẹrẹ látàrí pé ẹ̀ẹ̀kan ṣoṣo ló ti wùwà ìwà àìbójúmu yìí táṣìírí tiẹ̀ tó fi tú. Wọn wá jò náà sẹ́wọ̀n ọdún 15 ní tí wọ́n ṣe ní àlàyé pé wọ́n máa ń ta àwọn nǹkan ohun olóró yìí fáwọn ènìyàn náà ní owó tó tó 500,000 náírà, ₦500,000 fáwọn ènìyàn náà. Pẹ̀lú ẹ̀rí máa jẹ́ mìíṣó ló jẹ́ kí ilé ẹjọ́ náà kò ṣe bẹ́ẹ̀ dá ẹ̀wọ̀n gbére fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta, nígbà tí 15 jẹ́ ti Omitoye. Èyí jẹ́ àṣeyọrí àti ìmúyàbalẹ̀ fáwọn ènìyàn lórí pé báwọn ni àwọn agbésùmọ̀mí náà ṣe ń rí ìbọn tó fi ń ṣọṣẹ́ ní kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ jáwọ́ lápọ̀n tí kò yọ̀ kẹ́ lọ́ọ́ rè dá omi ìlà kaná sáà ètò ìjọba kan ṣoṣo tó ń do báyìí ló wà fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹgbẹ́ òṣèlú ADC ló fèsì fún iléeṣẹ́ ààrẹ. Gẹ́gẹ́ bí àlàyé ìṣáájú tí ẹni tó jẹ́ alukoro fún gẹ́gẹ́ bí àlàyé ìṣáájú tí iléeṣẹ́ ààrẹ tán ti fi léde síta látẹnu ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fáàrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn àti ìlànà tá a tẹ̀lé, Báyọ̀ Ọ̀nànúgà, tó ti ṣe ní àlàyé pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ní oore ọ̀fẹ́ títí di ọdún 2031 láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn ọ̀rọ̀ ọ̀hún, ẹni tó jẹ́ alukoro fún ẹgbẹ́ òṣèlú ADC káàkiri orílẹ̀ Nàìjíríà, èyún Bọ́lájí Abdullahi, ló wá sọ dímọ̀ wípé ẹ jẹ́ jáwọ́ lápọ̀n tí kò yọ kẹ́ lọ́ọ́ rè dá mi lákàná, kò sí sáà méjì fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní ẹ jẹ́ káwọn tí ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí, sáwọn ọmọ orílẹ̀-èdè yìí náà sì ni yóò dìbò fún ààrẹ pẹ̀lú bó ṣe ń fi ebi ọ̀pá gbà fọwọ́ mẹ́kẹ́ tó fi ń pa wọ́n báyìí tó sì pọ̀ sí i ní àwùjọ wa. Kódà ìyà àjẹríyà ní bẹ ní àwùjọ wa báyìí. Nígbà tó tún ní àìsí ètò ààbò ńkọ́, ó ti di in tó peléke sí i lásìkò ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tá a wà yìí. Ó ní fún ìdí èyí, òun ò rò pé àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà wọ́n lè dìbò fún ààrẹ o, àti pé kí iléeṣẹ́ ààrẹ má dúró lórí pé tìpátìkúùkù làwọn yóò fi dé ipò ààrẹ fún sáà ẹlẹ́ẹ̀kejì. Ó nítorí pé ẹ̀kọ́ ti ṣe bẹ́ẹ̀ fi ojú mímu hàn lásìkò tá a wà yìí. Ẹ jẹ́ kí n máa ṣẹnu mi nílé síbí lábala tí ìròyìn ta àkókò yìí, torí kò ní dùn kó pọ̀ ṣókè òun náà ní ọbẹ̀ ògè. Á láǹfààní láti ṣe bẹ́ẹ̀ gbé fídíò Olúwo tìlú Ìwó tẹ́lẹ̀ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nípa ọ̀rọ̀ tí Olúwo sọ nípa Ilé Ifẹ̀ àti tí agbẹnusọ ti Ọọ̀ni Ilé Ifẹ̀ èyí tó fi fún ní èsì padà. Ẹ jẹ́ kí ọlọ́wọ́ dá wa kó bá gbé fídíò náà wọlé títí dìgbà tá a padà máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tájọ wà yìí. Àyànfẹ́ Elédùmarè ló kọ tèmi jẹ́, èmi ní màá wá, ẹ̀yin náà ní sì máa bá. Ó dàbọ̀.
Àwọn Ùgbò ló níbẹ̀ yẹn, sọ a lè sọ pé orírun wa ní Ifẹ̀, torí kò sí àṣà Yorùbá níbẹ̀. Ilé ìfìmọ̀ pé Odùduwà bàbá ńlá wa ọ lọ ọbẹ̀, ọ jagun lọ ọbẹ̀ nítorí òmìrán ni o. Bí bá ń bọ̀ èèyàn sádànù. Kí ló dé tí Ọ̀rànmíyàn fi jẹ́ 1500 years? Nígbà bàbá rẹ̀ wàjà tán, tọ̀sán gangan jọba, ọba márùn ló tún jẹ kó tó di pọ̀rànyàn tó lọ tẹ, ó tún fi ogun ó fi ja Benin, ó tún lọ sí Ọ̀yọ́ ilé. Ọba márùn wá jẹ, inú ọba márùn tó jẹ, ìmíì lò 500 years, ìyẹn Ògbógbòdìrín. Òun sì tún padà wá lẹ́yìn ọba márùn. Ọdún mélòó ló wá lò ní ayé? Bírẹ̀ léèrè ṣe ìwọ náà sí iṣẹ́ ẹ̀ mẹ́yìn bá líìbù ọba márùn tó sì tún padà bọ̀, Ìgìjà tọ́ba tó wà ń bẹ, ọba Lùfọ̀n kejì, ọba Lùfọ̀n Aláyémọrẹ́ kejì tó sì tún sá. Ṣé tọ́ba jẹ́ párúgbó ni tó ń ṣe kùjẹ́kùjẹ́ báyìí, ṣé ẹ tó wà lórí oyè ọ̀sán? A jẹ́ pé at the age of 1,000 ó sì tún ṣe kí ni? Ẹ ọmọ tí ń pè lọ́pọ̀ rẹ̀ yẹn, ẹ tó bá lè gbé yùn irú èèyàn wò ni? Àbí ṣé ẹ̀yin tẹ́ ẹ dúró yìí tẹ́ ẹ sómìíràn yìí ṣé ń lọ àbá ọmọ tí ń pè lọ́pọ̀ rẹ̀ yìí obelisk kan ni. Ìtàn tẹ́ ẹ̀ gbọ́ rí ẹ̀ gbọ́ wò tí wọn kọ́ nùwé tó ránṣẹ́ ń kọ̀wé ní 18th century ni o, àwọn ìkọ̀wé láyé àtijọ́. Ìtàn ti sọnù, àfi kó Olódùmarè gbé tàn wá. Olódùmarè ní fáwa nítàn níwò ilẹ̀ fi ń rán àfin Olódùmarè sẹ́yìn bá rọlé Olódùmarè fún àwọn ọba yìí. Ẹ rò pé lásán ni, ẹ rò pé ṣeré-ṣeré ni. Eléyìí máa ṣeré. A máa wá tàṣẹtàṣẹ ni, a máa wá togun-togun ni, a máa wá láti.
ALF Yorùbá TV.